Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta lórílẹ̀-èdè Nàìjíríà la jẹ́ mọ̀lẹ́bí kan lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC náà ti sọ di mímọ̀ wípé àwọn kò ní lọ́kàn láti ṣe ìpalára fún káàdì alálòpẹ́ ti ètò ìdìbò. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò pèsè àwọn gómìnà tó pọ̀ ní iye níbi ètò ìdìbò ọdún 2027. Ẹnìkan tó jẹ́ ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà láti ìpínlẹ̀ Ògùn, Yáyì, ló ti sọ di mímọ̀ pé àsìkò kò tí tó láti sọ nípa èròǹgbà rẹ̀ fún ipò gómìnà. Àwọn agbébọnrin ni wọ́n ti ṣekú pa ẹni tí ń ṣe alága ẹgbẹ́ Miyetti Allah tí wọ́n sì jí àwọn ènìyàn méjì mìíràn gbé lọ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles bí ni wọn yóò máa mọ àwọn ẹni tí wọn yóò máa figagbága pẹ̀lú níbi ìdíje kan lọ́jọ́ 15 oṣù tí a wà yìí. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé òun yóò máa fi ara jìn fún ìṣọ̀kan àti àlàáfíà ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú ọ̀rọ̀ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá àwọn olórí lápá apá gúúsù ilẹ̀ àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà sọ ní ìlú Enugu lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti mẹ́nuba ọ̀rọ̀ wípé gbogbo àwa lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀yà Ìgbò, Haúsá àti Yorùbá la jẹ́ bí mọ̀lẹ́bí ńlá kan. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìlérí láti mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan lásìkò yìí àti lọ́jọ́ iwájú lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé òun kò ro ibi tí òun ti ń bọ̀ nípa ti ètò òṣèlú bí kò ṣe òun tí òun fẹ́ gbájúmọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ṣe àpèjúwe gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀ tí ó ń ṣe dáadáa nípa ti àwọn àkànṣe iṣẹ́ èyí tí ó ti gbé ṣe ní ìpínlẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ wípé òun rí gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí kan tí à ń gbé nínú ilé kan, ṣùgbọ́n a wà ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ. Lákòótán, ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi àkókò náà kéde wípé àwọn àkànṣe iṣẹ́ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdàgbàsókè ni yóò máa wáyé ní àwọn apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ wípé àwọn fẹ́ ṣe ìpalára fún àwọn káàdì ìdìbò alálòpẹ́ PVC èyí tí àwọn èèyàn kọ̀ láti gbà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọ̀dọ̀ àjọ INEC lọ́jọ́ àìkú Sunday àná, níbi tí wọ́n ti ṣe àpèjúwe ìròyìn náà gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n sì rọ àwọn ará ìlú láti kọ̀ tí kún sírúfẹ́ ìròyìn náà. Ó sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà wípé àwọn ti gbọ́ sí ọ̀rọ̀ kan èyí tí àwọn èèyàn kan ń gbé káàkiri wípé àwọn fẹ́ ṣe ìpalára fún àwọn káàdì alálòpẹ́ PVC èyí tí iye rẹ̀ tó mílíọ̀nù 6 tí àwọn èèyàn kò gbà láti ọdún 2015 ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé àjọ náà kò ní irúfẹ́ èròǹgbà báyìí lọ́kàn, níbi tí wọ́n ti gba àwọn ará ìlú lámọ̀ràn wípé kí wọ́n má tẹ̀lé irúfẹ́ ọ̀rọ̀ yìí, wípé ó lè ṣì wọ́n lọ́nà. Bí ẹ kò bá gbàgbé wípé nínú oṣù kejìlá ọdún 2024 ní àjọ INEC tẹ́ pẹpẹ àmúlò ẹ̀rọ kọ̀ǹpútà láti máa fún àwọn ènìyàn ní àmì ìdánimọ̀ nípa ti ètò ìdìbò lásìkò ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí í ṣe alága fún àjọ INEC Mahmood Yakubu òun ló sọ eléyìí di mímọ̀ nípa ti ẹ̀rọ ètò ìdìbò kan tí a mọ̀ sí BVAS, nígbà tó sọ di mímọ̀ pé irú ẹ̀fẹ́ ẹ̀rọ yìí ló yẹ fún àgbéyẹ̀wò pẹ̀lú káàdì alálòpẹ́ PVC.
Láti lè rí pé ó di lílò ní ọjọ́ ètò ìdìbò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn yóò tún lọ sí ọ̀dọ̀ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbọ́ bí wọ́n ṣe sọ sí lórí àwọn àtúnṣe nípa ti ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbìmọ̀ amúṣẹ́ṣe ti ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti sọ di mímọ̀ pé tó bá fi máa di ọdún 2027, ẹgbẹ́ òṣèlú náà yóò máa pèsè àwọn gómìnà púpọ̀ púpọ̀ ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, tí yóò sì ṣeéṣe kí àwọn gba ipò ààrẹ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP yìí ni wọ́n sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ àìkú Sunday àná lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Bayelsa, Aṣòfin Douye Diri, ní ilé ìgbé rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà wípé lórúkọ ẹgbẹ́ amúṣẹ́ṣe ẹgbẹ́ òṣèlú PDP ni àwọn sọ eléyìí di mímọ̀ pé àsìkò ti tó fún ẹgbẹ́ òṣèlú náà láti gba ipò iwájú ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí àwọn nǹkan ṣe le koko nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn yóò máa pèsè àwọn gómìnà púpọ̀ sí ní ọdún 2027. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ohun tí ó wà nílẹ̀ lásìkò yìí pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC ló ti fi hàn wípé àwọn èèyàn kò gba ti ẹgbẹ́ òṣèlú náà mọ́, bí kò ṣe pé wọ́n fẹ́ fi òpin sí ọ̀rọ̀ wọn tó bá fi máa di ọdún 2027. Ó wá sọ di mímọ̀ pé kò sí ohun kan tó lè gbé igi dínà ẹgbẹ́ òṣèlú PDP láti má pèsè ààrẹ àbí igbákejì ààrẹ ní ọdún 2027, gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń pariwo ebi, ìṣẹ́ àti òṣì wípé ó ti pọ̀jù lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tí ń ṣojú fún apá ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn, Solomon Adéọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Yáyì, ló ti sọ di mímọ̀ pé ó ti yá jù láti máa sọ̀rọ̀ nípa ìgbìyànjú rẹ̀ àbí èròǹgbà rẹ̀ láti díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Adéọlá Yáyì òun ni ẹni tí wọ́n ti ń sọ̀rọ̀ rẹ̀ wípé òun ló ń léwájú láti inú ẹgbẹ́ òṣèlú APC láti dupò gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Adéọlá, ẹni tí ó tún jẹ́ alága ìgbìmọ̀ kan fún àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin, ẹni tó ti ṣojú fún ìpínlẹ̀ Èkó fún ọdún 8 ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kó tó yípo padà sí ìpínlẹ̀ Ògùn níbi tí ó ti wọlé láti lọ ṣojú wọn ní ìpínlẹ̀ Ògùn. Eléyìí ni wọ́n ti wá fi sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí òun náà jẹ́ ẹni tí yóò máa díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó wá bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní òpin ọ̀sẹ̀ níbi ayẹyẹ ìdúpẹ́ kan yìí tí ó wáyé ní ilé ìjọsìn Ìràpadà ní ìpínlẹ̀ Ògùn ní ìlú Ìlaró. Níbẹ̀ ni Adéọlá ti ṣe àpèjúwe bí àwọn èèyàn ṣe ń sọ di mímọ̀ pé òun fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027 gẹ́gẹ́ bí ohun tí kò tí tó àsìkò láti sọ̀rọ̀ nípa rẹ̀. Ó ní àsìkò ti tó láti sọ fún gbogbo àwọn èèyàn wípé èròǹgbà òun fún ipò gómìnà kò tí ì yá nísìn, tí àsìkò náà bá tó òun yóò sọ di mímọ̀. Àwọn agbébọn rìn tí wọn kò ní ìdánimọ̀ ni wọ́n ti ṣekú pa alága ẹgbẹ́ Miyetti Allah ẹ̀ka ti ìpínlẹ̀ Katsina, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Alhaji Suraju ni wọ́n ṣekú pa, tí wọ́n sì jí àwọn ènìyàn méjì mìíràn gbé lọ ní ìjọba ìbílẹ̀ Kusada ní ìpínlẹ̀ Katsina. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lọ́jọ́ alẹ́ Àbámẹ́ta nígbà tí àwọn agbébọn yìí ṣe ìkọlù sí agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn agbébọn yìí ni wọ́n ṣekú pa olórí ẹgbẹ́ Miyetti Allah tí wọ́n sì jí ìyàwó àti ọmọ rẹ̀ obìnrin gbé lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé wọ́n ti sin ẹni tí ń ṣe alága ẹgbẹ́ Miyetti Allah náà ní ìlànà mùsùlùmí sí ilé rẹ̀. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina, ASP Abubakar Aliyu, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà mọ́lẹ̀ tó sì sọ di mímọ̀ wípé ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ọlọ́pàá ni wọ́n ti ń gbìyànjú láti wọ̀yájà pẹ̀lú àwọn ará bí yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ni àwọn kan nípa fún àwọn agbébọn yìí láti sá àsálà fún ẹ̀mí wọn nígbà tí wọ́n wọ ìyájà pẹ̀lú wọn tí wọ́n sì gbàgbé ọ̀kan lára ọkọ̀ wọn sílẹ̀. Aliyu wá sọ di mímọ̀ síwájú wípé ìgbìyànjú sì ń lọ láti rí i pé wọ́n ṣe ìdóòlà fún ẹ̀mí ìyàwó olóògbé àti ọmọ rẹ̀. Ó wá rọ àwọn ará ìlú láti ṣe ìrànlọ́wọ́ ojúlówó ìròyìn fún àwọn nípa tibi tí àwọn agbésùmọ̀mí oníwà ọ̀daràn náà sá lọ.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tó kún fún àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kòkó Super Eagles Home Base ni wọn yóò máa ṣe àwárí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tí wọn yóò máa kojú níbi ìdíje CHAN ti ọdún 2024 ní ọjọ́rú ọjọ́ 15 oṣù kínní ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí eléyìí ti ṣe jẹ́ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ àjọ tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ wípé ayẹyẹ ìyíkoto náà ni yóò máa wáyé ní ìlú Nairobi ní orílẹ̀-èdè Kenya. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìdíje náà ní orílẹ̀-èdè mẹ́ta, Kenya, Tanzania àti Uganda, yóò máa gba àlejò rẹ̀ lápapọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Home Base Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yóò máa padà síbi ìdíje náà lẹ́yìn ọdún 6 tí wọ́n di àwátì níbi ìdíje náà. Bí ẹ kò bá gbàgbé wípé bí wọ́n ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana pẹ̀lú àmì ayò 3-1 ló mú wọn pèrègede fún ìdíje náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ìdíje yìí ni yóò máa gbìnàyà láti ọjọ́ 1 oṣù kejì wọ ọjọ́ 18 oṣù kejì ọdún 2025. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ààrẹ wípé gbogbo ẹ̀yà lórílẹ̀‐èdè Nàìjíríà la jẹ́ mọ̀lẹ́bí kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò ní lọ́kàn láti dàbàrú káàdì ìdìbò alálòpẹ́ ti PVC. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa pèsè àwọn gómìnà lọ́pọ̀ yanturu ní ọdún 2027. Ẹnìkan tó jẹ́ ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà Yáyì ló ti sọ di mímọ̀ pé kò tí yá láti máa sọ̀rọ̀ nípa ìdíje fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Àwọn agbébọnrin tí wọn kò ní ìdánimọ̀ ni wọ́n ti ṣekú pa ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ Miyetti Allah ti ìpínlẹ̀ kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Home Base Eagles, Super Eagles ni wọn yóò máa ṣe àwárí orílẹ̀-èdè tí wọn yóò máa kojú lọ́jọ́ 15 oṣù tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.